Àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, ìròyìn àgbáyé ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá gbọ́ wá kedere. Ṣáájú ìròyìn àgbáyé ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Tinubu yan Jim Obazee gẹ́gẹ́ bí olùwádìí tí yóò yẹ báǹkì àgbà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìwà kò tọ́ wò. Àtíkù àti Òbí yóò máa tẹ́wọ́ gba ọ̀rọ̀ àṣekágbá lórí ọ̀rọ̀ ìpẹ̀jọ́ eléyìí tí wọ́n fi pe ìpẹ̀jọ́ tako Tinubu ní ọjọ́ 1 oṣù kẹjọ. Ìròyìn okòwò: àwọn àgbáríjọ àwọn olùdókòwò ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ pé orílẹ̀‐èdè Nàìjíríà ní láti padà sí ipò pàṣípààrọ̀ owó tàtijọ́. Ìròyìn ilẹ̀ òkèrè: àjọ ECOWAS dúnkokò láti fi ipá dá ìwà màdàrú ọ̀bàyéjẹ́ eléyìí tó ń ṣẹlẹ̀ ní Niger dúró. Ìròyìn eré ìdárayá: àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kópa nínú ìdíje ti quarter finals ti Afrobasket. Bí a bá lọ, bí a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àgbáyé náà yóò máa dé sí etí ìgbọ̀nyìn. Ẹ káàbọ̀ padà, ìròyìn àgbáyé náà ló ń dé sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ti yan Jim Obazee gẹ́gẹ́ bí olùwádìí pàtàkì láti yẹ báǹkì àgbà jùlọ lórílẹ̀-èdè yìí, ìyẹn Central Bank of Nigeria, CBN, lọ́wọ́ wò àti gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́ báǹkì àgbà jùlọ náà. Aláṣẹ Tinubu sọ pé Jim Obazee tó jẹ́ olùwádìí pàtàkì náà yóò tún máa ṣiṣẹ́ láwọn ààyè kan náà tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò tó ní í ṣe pẹ̀lú owó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà pẹ̀lú. Nínú ìwé àtẹ̀jíṣẹ́ eléyìí tí ààrẹ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó kọ ní ọjọ́ 28 oṣù keje tá a wà yìí ní aláṣẹ Tinubu ti sọ pé yíyàn tí òun yan Jim Obazee náà ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Lórí ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn eléyìí tí adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Atiku Abubakar àti adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, eléyìí tí wọ́n pè ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà náà fún èsì ìdìbò eléyìí tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí náà ló jẹ́ pé ìpẹ̀jọ́ náà ní ọ̀la ọjọ́ Ṣẹ́gun Tuesday tí ṣe ọjọ́ 1 oṣù kẹjọ ní àwọn méjèèjì yìí yóò máa ṣe ìtẹ́wọ́gbà àṣekágbá ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìpẹ̀jọ́ náà ní ilé ẹjọ́ tribunal ní Àbújá. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe léde ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ gba ẹnu ẹni tó jẹ́ agbẹnusọ fún aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó tún jẹ́ agbẹjọ́rò rẹ̀, tó tún jẹ́ agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó fi léde ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀la ọjọ́ 1 náà ni wọ́n máa ṣe ìtẹ́wọ́gbà ìpẹ̀jọ́ náà.
Àjọ tó ń gbógun ti gbígbé oògùn olóró àti ìwà ọ̀daràn tó ní ṣe pẹ̀lú oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, National Drug Law Enforcement Agency, náà ni wọ́n ti rọ́wọ́ tó ẹnìkan tó jẹ́ oníṣòwò eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ wípé ó ń ṣe oògùn olóró, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Hosseini Abdulrahim, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Papalampa náà ni wọ́n ti rọ́wọ́ tó, àti ìkejì rẹ̀ eléyìí tí òun jẹ́ Nnadi Kingsley ni wọ́n ti rọ́wọ́ tó wọn ní àná, ni wọ́n ti rọ́wọ́ tó wọn ní ọjọ́ Àìkú Sunday tó jẹ́ ọjọ́ 23 oṣù keje eléyìí tá a wà yìí àti ọjọ́ 27 tí í ṣe ọjọ́bọ̀ Thursday oṣù keje tá a wà nínú rẹ̀ yìí náà ni wọ́n ti rọ́wọ́ tó àwọn méjèèjì, léyìí tó jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n ń gbé oògùn olóró, pàápàá ibi fàájì eléyìí tí a mọ̀ sí klọ́ọ̀bù òun náà ni wọ́n ti rọ́wọ́ tó wọn ní ilé ìtura kan ní Lẹ́kì àti ní agbègbè Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Àwọn elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ikọ̀ ológun lórílẹ̀‐èdè yìí náà ni wọ́n ti rí ọwọ́ tó ibi ìfọpo àìmọ́ kan eléyìí tí kò lọ ní ìbámu pẹ̀lú bó ṣe tọ́ àti bó ṣe yẹ náà ni wọ́n ti rọ́wọ́ tó àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi ọ̀hún ní agbègbè kan tí wọ́n pè ní Ughelli ní apá gúúsù Ughelli ní ìpínlẹ̀ Delta náà ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí oníwà ọ̀daràn ọ̀hún, léyìí tó jẹ́ pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà alukoro ikọ̀ àwọn ológun fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Brigadier General Onyema Nwachukwu, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ ní àná ọjọ́ Àìkú Sunday, léyìí tó gbẹnusọ fún ikọ̀ àwọn ológun náà, tó sì ń sọ pé àwọn sì ń ṣiṣẹ́ lórí ìwádìí láti túbọ̀ rí kúlẹ̀kúlẹ̀ lórí ọ̀rọ̀ ibi ìfọpo eléyìí tí kò bófin mu náà tí àwọn rọ́wọ́ tó, tó sì jẹ́ pé àwọn ti rọ́wọ́ tó àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti ṣe àfihàn àìsàn kan eléyìí tí wọ́n pè ní anthrax lára àwọn ẹranko náà ni àwọn ti ṣe àfihàn àìsàn ọ̀hún. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ilé-iṣẹ́ ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Èkó, Ọlátòkùnbọ̀ Ẹ̀mọ́pàyè, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ ní àná ọjọ́ Àìkú Sunday, tó sì ń sọ pé iṣẹ́ ìwádìí ń lọ lórí àwọn àìsàn eléyìí tí àwọn rí ní agbègbè Lagos Island àti Agége ní ìpínlẹ̀ Èkó náà, léyìí tí Ẹ̀mọ́pàyè sọ pé àwọn ẹranko yìí ló jẹ́ pé wọ́n ṣe wọ́n gẹ́gẹ́ bí àsun náà ni wọ́n ti rí àìsàn yìí lára wọn, léyìí tó sì jẹ́ kó di mímọ̀ wípé kì í ṣe wípé àìsàn yìí ó ti kọlu ẹnikẹ́ni ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n ara àwọn ẹranko ni àwọn ti rí àìsàn ọ̀hún eléyìí tí wọ́n pè ní anthrax náà. Gómìnà ìpínlẹ̀ Adamawa Umar Fintiri ló ti sọ pé òun kéde ló ti kéde kí onílégbélé fún odidi wákàtí 24, 24 hours, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìkọlùkọgbà àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ dàlúrú dàgbòrorú eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Adamawa náà, léyìí tí wọ́n fi lọ kọlu ilé ìkó ọjà sí ti àjọ tó ń gbógun ti àjọ tó ń rí sí ọ̀rọ̀ agbègbè ní àyíká ní ìpínlẹ̀ náà tí wọ́n lọ kọlu ibẹ̀. Gómìnà, ẹni tó gbẹnusọ fún gómìnà Fintiri náà, Washi Wonosiku ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ ní àná ọjọ́ Àìkú Sunday, tó sì gbẹnusọ fún gómìnà Fintiri wípé ní kété ní wàràǹṣeṣà náà ni gómìnà sọ pé kí kónílégbélé náà kó bẹ̀rẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀ lánàá tó ti kéde rẹ̀. Ìròyìn àgbáyé náà ló sì ń dé sí etí ìgbọ́yín. Bí a bá lọ, bí a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèrè àti ìròyìn eré ìdárayá lẹ́wọ̀n máa ní àǹfààní láti gbọ́. Ẹ káàbọ̀ padà. Ìròyìn okòwò. Àgbáríjọ àwọn oníṣòwò olùdókòwò lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé gẹ́gẹ́ bí àwọn ṣe ń wo ìwòye orílẹ̀‐èdè Nàìjíríà, ó nílò láti padà sí bí ó ṣe ti ń ṣe ètò ọrọ̀ pàṣípààrọ̀ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ohun gbogbo kó lè tún rọgbọ padà nírọ̀rùn àti ní ayọ̀ àti àlàáfíà. Àgbáríjọ àwọn olùdókòwò náà ni wọ́n jẹ́ kí eléyìí kó di mímọ̀, léyìí tó sì jẹ́ pé àwọn àgbáríjọ àwọn olùdókòwò elétò ọrọ̀ ajé náà tí wọ́n fi orílẹ̀-èdè United Kingdom ṣe ibùgbé ni wọ́n sọ eléyìí wípé gẹ́gẹ́ bí ìwòye tàwọn, orílẹ̀-èdè Nàìjíríà nílò láti padà sí bó ṣe ń ṣe pàṣípààrọ̀ owó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìròyìn ilẹ̀ òkèrè. Àjọ eléyìí tá a mọ̀ sí Economic Community of West African States, àjọ ECOWAS náà ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn fún orílẹ̀-èdè Niger ní ọ̀sẹ̀ kan gbáko láti fi yọ̀ǹda gbogbo ìwà màdàrú àti ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun eléyìí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè náà. Àwọn fún wọn ní gbèdéke ọ̀sẹ̀ kan láti fi wá ìyanjú sí eléyìí kí gbogbo rẹ̀ kó sì di wẹ́lò ní Niger náà. Eléyìí ló wáyé ní àná ọjọ́ Àìkú Sunday gba ẹnu ẹni tó jẹ́ alága àjọ ECOWAS ọ̀hún, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì fi ọ̀rọ̀ ọ̀hún léde ní Àbújá. Ìròyìn ilẹ̀ òkèrè náà sì ní eléyìí tó ń jẹ́ kó di mímọ̀ wípé ó kéré jù àwọn 44, 44 náà ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìkọlùkọgba ìbúgbàmù eléyìí tó ṣẹlẹ̀ ní Pakistan ní ọjọ́ Àìkú Sunday ní agbègbè àríwá ìwọ̀ oòrùn ní àríwá ìwọ̀ oòrùn Bajwa ní agbègbè orílẹ̀-èdè Pakistan ọ̀hún náà ní ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù olóró ọ̀hún ló ti ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé àwọn 44 náà ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí àwọn kan sì wà ní ilé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ obìnrin tá a mọ̀ sí The Tigress náà ni wọ́n ti yanyan láti kópa nínú ìdíje ti quarter final ti ìdíje bọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ eléyìí tó ń wáyé ní àgbáyé, eléyìí tá a mọ̀ sí FIBA Women's Afrobasket Tournament, eléyìí tó ń wáyé ní Kigali ní orílẹ̀-èdè Rwanda náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti yanyọ láti kópa nínú ìdíje quarter final ọ̀hún báyìí, léyìí tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ lóbìnrin fórílẹ̀-èdè Nàìjíríà náà, ìyẹn the Tigress, tí wọ́n na ẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ tí wọ́n wá láti orílẹ̀-èdè Egypt ní àmì ayò 83 sí 75. Ìròyìn eré ìdárayá náà sì ní eléyìí tó ń sọ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ọ̀nà wọn ti jáwé olúborí Nínú ìdíje ti Premier League ní àná ọjọ́ Àìkú Sunday pẹ̀lú jíjáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 eléyìí tí wọ́n fi na ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fulham ní pápá ìṣeré ti FedEx Field tó wà ní Maryland ní Washington ní àná ọjọ́ Àìkú Sunday. Kí a tó ṣẹnuró lórí ìròyìn àgbáyé, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Tinubu yan Jim Obazee gẹ́gẹ́ bí olùwádìí eléyìí tí yóò yẹ báǹkì àgbà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà wò fún ìwà kò tọ́. Àtíkù Abubakar yóò máa tẹ́wọ́ gba ọ̀rọ̀ àṣekágbá lórí ọ̀rọ̀ ìpẹ̀jọ́ eléyìí tí wọ́n fi tako Tinubu ní ọjọ́ 1 oṣù kẹjọ tá a wà yìí. Ìròyìn okòwò: àwọn olùdókòwò ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi orílẹ̀‐èdè United Kingdom ṣe ibùgbé ti sọ pé orílẹ̀‐èdè Nàìjíríà yóò padà sí ipò pàṣípààrọ̀ eléyìí tó wà látijọ́. Ìròyìn ilẹ̀ òkèrè: àjọ ECOWAS dúnkokò láti fi ipá dá ìwà màdàrú ọ̀bàyéjẹ́ eléyìí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Niger dúró. Àwọn ìròyìn eré ìdárayá: àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ lóbìnrin fún orílẹ̀‐èdè Nàìjíríà yóò máa kópa nínú ìdíje quarter final ti Afrobasket. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, àríkà sì ní bàbá ìrègùn. Ohun tó bá ṣe, a ó ròyìn rẹ̀ lẹ́yìn wọ́ ọ̀la tó bá lọ tán. Rí i dájú wípé ó yan rere láàyò láti máa ṣe ní ìgbà gbogbo. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwafisáyọ̀mí Àjíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abidat Tawhid tí wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn àgbáyé ọ̀hún. Adéwálé Elégbèdé lórúkọ èmi tí mo mú ìròyìn àgbáyé ọ̀hún wá sí etí gbọ̀yìn. Bí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa wò wá ní ìkànnì Àlìámúyé TV and Radio, ẹ má gbàgbé láti bá wa pín kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ bá wa pín kárí oko. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ̀ ní sí wa. Ó dàbọ̀.